Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV.
Olólùfẹ́ mi. Ẹ̀gbá ni ilé kan ló ṣe. Òbí ń gbé ọ̀rọ̀ mi. Èyí ṣara mọ̀ bọ̀ wá. Èyí ṣara mọ̀ bọ̀ yọ. Yẹ̀ka bébí mi jó. Yẹ̀ka bébí mi jó. Àfàmì àrídùnnú. Àjọ wà nílọrin ní lánàá. Ìgbéyàwó àlùbárí èsì tí mo ti kọrin. Ìṣara ìlú ní ò jẹ́ kí n ráyè gbélé mọ́. Ẹ wáyé mi lóde ìlú ní ò jẹ́ kí n ráyè gbélé ọ̀la sí. Sọ̀rọ̀ ojoojúmọ́ ló pè wá lóde lọ́kọrin. Ṣé o lè ṣara o? Ojúmọ́ ẹ̀yẹ ń pè wá lóde lọ́kọrin. Ṣé o lè ṣara o? Ẹ bá o. Ìṣara Ọlọ́run má kanjú pa ẹ́ o. Ìṣara torí ànágbó. Àfáà mi, àṣẹ ìfà, àtẹ̀lòfílẹ̀ lórí iṣẹ́ yìí. Àlòfílẹ̀ lórí iṣẹ́ yìí. Kò sí tí ìfi ń ṣe ni. Mo lè sọ bẹ́ẹ̀. Sábà bẹ̀rẹ̀ lọ́rọ̀ mi máa ṣàlàyé ẹ̀ fún ọ̀rọ̀ ìmọ̀ mi. Kó yẹn Rashida, Sẹ́yìn Rashida. Ẹ̀jẹ̀ àwọn ẹni Ọlọ́run wọn bá ní. Ẹnu àwọn ẹni Ọlọ́run wọn bá ní.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.